Ó ṣeé ṣe kí ìrètí àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ní Ṣọ̀ún, ìyẹn ọba tuntun, lẹ́yìn ọdún 2 ìpapòdà Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta, kó já sáyọ̀ láìpẹ́ o, pẹ̀lú bí ilé-ẹjọ́ ṣe ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ẹjọ́ tí Ọmọọba Mohammed Kabir Ọláoyè tó pe ẹni tí wọ́n mú gẹ́gẹ́ bíi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun, ìyẹn Pásítọ̀ Àfọlábí Ghandi Ọláoyè, pé wọn kò gbọ́dọ̀ jẹ́ kọ́kùnrin pásítọ̀ ìjọ Rìdíìmù náà kó di Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ láéláé. Ẹ rántí pé ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2021 ní Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ wàjà, tó sì jẹ́ pé Pásítọ̀ Ghandi tó jẹ́ pásítọ̀ ẹ̀ka àjọ Rìdíìmù lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni àwọn afọbajẹ yàn gẹ́gẹ́ bí Ṣọ̀ún tuntun, ṣùgbọ́n táwọn ọmọ òye míì gbé e lọ sílé ẹjọ́ pé kò lẹ́tọ̀ọ́ rárá láti di Ṣọ̀ún nítorí ìdílé tó wà, àwọn kọ́ ni ipò Ṣọ̀ún kàn. Lásìkò táwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọn kò mọ nǹkan tó ń dá yíyan Ṣọ̀ún tuntun dúró ní ilé ẹjọ́ tó fẹ́ dá ẹjọ́ náà nílùú Ògbómọ̀ṣọ́ kéde pé ọjọ́ 3 oṣù kẹwàá ọdún yìí, ìyẹn the 3rd of October, nínú ìgbẹ́jọ́ náà yóò bẹ̀rẹ̀ lórí ẹjọ́ yìí o, tó sì jẹ́ pé onídàájọ́ Ike Adédòkun tí ó dájọ́ náà ló ṣe kéde nínú ọ̀sẹ̀ tá a wà yìí. Bí ẹ kò bá sì gbàgbé, ẹ rántí pé Gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti jẹ́ kí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ mọ̀ pé òun kọ́ lòun dá yíyan Ṣọ̀ún tuntun fún wọn dúró, tó sì ní báwọn ọmọ Yorùbá ti gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́, àbùṣe ti bùṣe o.